Jó lẹ́ni.
We will dance today.
Ìwọ tí ìdílé òròpọ̀ lè jẹ́ nǹkan kan.
You that your family has taught you can never amount to anything.
Tó wá ń fáwọn èèyàn lówó.
And you are the one giving people money.
Òròpọ̀ normal.
Do you think it's normal?
Àwọn tán tẹríba wọn fún ẹ, tẹrí wọn bá fún ẹ yẹn, ó rò pé inú wọn dùn sí.
Those people bowing for you, do you think they like it?
Wọn lérò mí wọn tó ń sọ ni pé
They don't have any hope. All they are is saying,
ọjọ́ wo ló jà bọ́ bọ́yá àwọn ajẹ́ dìde
when are you falling down so they can rise?
Ọkàn rò pé normal.
You think it's normal?
Wọ́n á jó.
You will dance.
Mi rántí orin tí Sadé Taiwo kọ níbi tí mo ti lọ minister lánàá.
I can't remember the song someone sang yesterday, But I like the song.
But mo like orin yẹn. Orin yẹn lágbára.
That song was thick, heavy, powerful.
Òun ló minister kí n tó gba microphone.
That person ministered before my father took up the microphone.
Mi ò mọ̀ báyà Dáre rántí orin yẹn.
I can't remember.
Very powerful. Ká ní títí wà ń bí arántí.
Pastor Dare, do you remember the song?
Now,
Nísìnyí,
mo fẹ́ o jó.
I want you to dance.
Yóò tiẹ̀ ju ìṣẹ́jú 5.
Even if it's more than 5 minutes.
Bóyá san díẹ̀ ń bẹ.
But maybe that will pay part of it.
Olúwa, ẹ̀yin náà ni o. Olúwa, ẹ̀yin náà ni o. Agbára rẹ̀ màmá ló jẹ́ káyé rò pé mi ní.
Olúwa, ẹ̀yin náà ni o. Bàbá, ẹ̀yin náà ni o. Agbára rẹ̀ máa ló jẹ́ káyé rò pé mi ní.
Olúwa, ẹ̀yin náà ni o. Olúwa, ẹ̀yin náà ni o. Agbára rẹ̀ màmá ló jẹ́ káyé rò pé mi.
Olúwa, ẹ̀yin náà ni o. Bàbá, ẹ̀yin náà ni o. Agbára rẹ̀ máa ló jẹ́ káyé rò pé mi ní. Wáyé Olúwa, hallelujah. Pẹ̀lú àbò Jésù tó bá wa gbéga. Ẹ bá wa yìn Olúwa, hallelujah.
Ó tiẹ̀ jó, ó tiẹ̀ jó.
Pẹ̀lú àbò Jésù tó bá mi gbéga. Ẹni bá béèrè rẹ̀ kó bá mi gbéga. Ayérayé, ẹni bá béèrè kó bá mi gbéga. Ẹ bá wa yìn Olúwa, hallelujah. Ẹni bá béèrè Jésù kó bá wa gbéga.
Amen.
Amen.
Àtọdún tí mo ti mọ Bólú kò jó rí, mo rí jó lẹ́sẹ̀ lẹ́nu.
But I can see Bolu dancing today.
Àsọmọjójó.
So she can dance.
Ìyá ẹ̀ ní ọmọ jójó.
It's her mom that couldn't dance.
Ó sàn yíjú lẹ́gbẹ̀ẹ́ speaker ni. Kí ni wọ́n á wí báyìí? Kí ẹ wọ́n bọ̀ la tó já sí ọ̀tún ní àmọ́ jó. Alágbára ń kú.
The powerful men die.
Ọkùnrin kan minister lọ́jọ́ Sunday.
A man ministered on Sunday.
Onípò ní, alágbára ni.
He is a mighty man. He's a giant.
Olórúkọ nínú iṣẹ́ agbófinró.
He has a name even in the military.
Now, ó minister láàárọ̀.
You see, He ministered in the morning.
Ó ní ká wá fún carol ńrọ̀lẹ́.
They should come for carol in the evening.
Ó dẹ̀ kú before carol.
And he died before the carol
Lọ́jọ́ Sunday tó lọ.
this last Sunday.
Ó dẹ̀ rówó jẹun dáadáa o.
And you don't have money to eat.
Ìwọ gan tó yẹ kíkú ó pa.
You that you are even supposed to die.
Kò rówó kò rówó jẹ gidi jẹ.
You don't have good food to eat.
Kò rówó jẹun. Kò rówó rògùn.
You don't have money to buy medicine.
Ọ̀gá ló yẹ kíkú ó pa.
That's the person that's supposed to die.
Mo dúpẹ́ tèmi o, mo
Ṣọpẹ́ tèmi o, ẹni ó dá sí ló yege, ẹni tó wà láyé ló yìí o, Olúwa ò ṣe é fún mi o bàbá. Olóni ó ká o, ará mi, mélòó ni ó ká o bàbá? Mélòó ni ó ká ará mi, mélòó ni ó ká o bàbá? Inú oore rẹ, oore rírí jẹ, oore rírí mu, oore ìdásí mi, oore àlàáfíà o. Mélòó ni ó ká o bàbá? Èmi mo mọ rírì rẹ o, Èdùmàrè, adúró tì mí lọ́jọ́ ìbí. Mo mọ rírì rẹ o, Èdùmàrè, adúró tì mí lọ́jọ́ ìbí. Ọba tí kò jẹ́ káyé fún náà yà sí mi wọ̀, kọ́ wá sọ pé rí àwọn mú. Ọba tí kò jẹ́ káyé fi náà lọ sí mìíràn, kọ́ wá sọ pé ẹ̀ ṣe tán. Mo mọ rírì rẹ o, mo mọ rírì rẹ o, Èdùmàrè, adúró tì mí lọ́jọ́ ìbí. Ayérayé ẹ ṣé, mo mọ rírì rẹ o, Èdùmàrè, adúró tì mí lọ́jọ́ ìbí. Ọba tí kò jẹ́ káyé fi náà yà sí mìíràn, kọ́ wá sọ pé rí àwọn mú. Ọba tí kò jẹ́ káyé fi náà mọ̀ sí mìíràn, kọ́ wá sọ pé ẹ̀ tó tán.
Amen.
Amen.
A ò ní pẹ́.
We won't stay long.
Àjò lẹ́ẹ̀kan sí i.
We'll dance one more time.
But
Ṣùgbọ́n
ó yẹ kó appreciate ẹ̀.
you should appreciate God.
Ikú tó rí tálákà tó ń jẹun lórí àkìtàn.
The death that saw a poor man eating at the dustbin and did not take him.
Kó dẹ̀ yàdó ẹ̀. Ó dẹ̀ yàdó ẹ̀ ń tó àánú èsì.
I went to the person inside the AC.
Ṣé kò yẹ kí wọ́n dúpẹ́?
Don't you think you should thank God?
Mo lọ pray fáwọn kan ní UCH.
I went to pray for some people at UCH.
Wọ́n á ní kí n bá wọn pray fẹ́nìkan.
And I was asked to pray for someone.
Wọ́n á dúró.
And I waited.
Wọ́n á wo irú sickness tó ń ṣe.
And I looked at the kind of sickness wrong with this person.
Olúwa.
I said, God,
Ìwé lélẹ̀ tí màá rówó tọ́jú àìsàn.
where will this one get money for this sickness?
Wọ́n náà kíyèsí.
You observe.
Ìpè tí ó bá sàn nínú ìgbìyànjú
If that person is to be healed in their zeal
lọ́sẹ̀,
in one week,
àwọn ìtọ́jú tí wọ́n gbọ́dọ̀ máa fún
the kind of care that has to be given to this person
970 something thousand.
is over 900,000 naira.
Owó táwọn èèyàn ṣàjọ gangan lọ kó fún.
The money people picked and went to give him
Tolú 70,000 ni.
is 70,000.
Bọ́ lọ́sẹ̀,
But in a week,
owó tí àwọn dókítà ń pè yóò máa tọ́jú yóò máa lò
the amount the doctor said he will need is almost a million naira.
900,000 plus. But owó tí gbogbo àwọn èèyàn ṣàjọ
But the money that was gathered for him
náà lọ fi ṣe lánàá
was 70,000.
70,000 naira.
Was 70,000 naira.
Now,
Now,
olùtọ́jú mi olùfọkànsìn ọpẹ́ ni mò ń mú wá.
Olùtọ́jú mi olùfọkànsìn ọpẹ́ ni mo mú wá. Olùtọ́jú mi olùfọkànsìn ọpẹ́ ni
Olùtọ́jú mi olùfọkànsìn.
ọpẹ́ ni mo mú wá.
Ẹni Olúwa ṣe lóore o, kó nawọ́ sókè.
Ó ṣe mí o, ó ṣe mí o.
Olùgbàlà, hallelujah, kò wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Ó dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà.
Olúwa máa ṣe wò ó, Olúwa máa ṣe wò ó.
Àóyè Olúwa máa ṣe wò.
Olúwa máa ṣe wò ó, ọ̀rọ̀ mi máa dayọ̀ o.
Àóyè Olúwa máa ṣe wò.
Ayọ̀ níyọ̀ rè.
Ayọ̀.
Ayọ̀ níyọ̀ rè o.
Ayọ̀.
Ayọ̀ níyọ̀ rè.
Ayọ̀.
Ayọ̀ níyọ̀ rè o.
Ayọ̀. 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 Ayọ̀.
Ohun tí mo lè sọ ṣáà ni wípé
Olúwa jọ mí lójú
Ohun tí mo lè sọ ṣáà ni wípé Olúwa jọ mí lójú ló ṣe olórí ayọ̀ ó sì mú ṣẹ. Thank you, my Jesus, thank you. Ó yá Olúwa, Olúwa, Olúwa pẹ́ má dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ọpẹ́ olóore àdáyọ̀ tó o.
Ó yá Olúwa, Olúwa, Olúwa pẹ́ má dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa,
Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ó yá ayérayé, ayérayé.
Ayérayé.
Gbé bọ́dí ẹ̀jọ̀.
Ayérayé, ayérayé.
Ayérayé.
Ayérayé, ayérayé. Ayérayé, ayérayé. Ó yá ayérayé làpáta tí a dúró lé.
Ayérayé làpáta tí mo dúró lé.
Ó tó bẹ́ẹ̀. Torí àwọn sáàkì ń tajà ọdún náà.
Because some people are still selling.
Àwọn customer sí wọn báyìí. Àbí wọ́n ti gbọ́ lórí ẹran? Ẹ gbọ́ lórí ẹran, ṣé ká máa lọ?
Irọ́.
Ah, onírọ́. Ọkọ, ah. Now,
Nísinsìnyí,
láàrin ìṣẹ́jú díẹ̀, èmi náà ń gbàlejò lẹ́nu.
My father is expecting visitors today.
Òní ni mo máa ń gbàlejò àwọn èèyàn.
Today is his own celebrations.
Ó ní ó jẹ́ kẹ́ríyà omi.
That's why my mommy is not here.
Àwọn aláṣẹ tó ń ṣe ń jẹ lọ lórí òkè.
People are cooking.
They are up to 9.
People are cooking. There is going to be visitors today.
Wọ́n dáná mọ́jú ni.
They cooked till this morning.
Wọ́n tún dáná gbà tá à ń bọ̀.
They were cooking till we came here.
At least akúrò ní orí òkè 5 a.m. gbọ́ wọ́n ti bí sí gbogbo kitchen.
We left the mountain by 5 a.m. and they've been so busy.
Tó bá tilẹ̀ wá kí mi.
If you can come and visit me,
Mo wá mi ò róúnjẹ kò sí mẹ́.
that I came, there is no food.
Irú oúnjẹ tó bá dẹ̀ fẹ́ jẹ ni.
Whatever food you want to eat,
Tó o bá ti lè.
as soon as you can come.
Ọ̀sán lè sọ pé màá fún ẹ lóúnjẹ kí n tún gbé mọ́tò lẹ́fẹ̀ẹ́. Ọ̀fẹ́ ajẹ́njẹ mi kí n tó fún mọ́tò tó fẹ́ jẹ. Bí gbogbo èèyàn wá,
If nobody comes,
Sáàkì ò gbọ́dọ̀ mọ́ wá.
Saki will come.
Tolú ò gbọ́dọ̀ mọ́ wá.
Tolu will be there.
Sàlàkọ́ ò gbọ́dọ̀ mọ́ wá.
Àwa.
Tóyìn ò gbọ́dọ̀ mọ́ wá.
The name mentioned must be there.
Èmi náà lọ ilé ẹ̀ lánàá.
I was at her house yesterday.
Ó bà mí jẹ́ gan-an.
She spoilt me a lot.
Ẹ̀yin náà ẹ ó ní ọmọ tó dáa.
Amen. I receive it.
The Lord is my shepherd.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
Therefore, I shall not want.
Nítorí èyí, èmi kì yóò ṣaláì ní ohun gbogbo.
The Lord, the Lord is my shepherd.
Ọlọ́run
Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
God bless you.
Èmi kì yóò ṣe aláìní.
Ó tó. Mi lè tutọ́.
I can't spit out.
Ilé tún jẹ́ ń kà yẹn.
I can't finish what she's reading.
Orí ìjẹrin mọ́jú ìjẹta.
4 days, 3 days ago,
Ó ní mo minister lórí òkè kan lọ́nà Ọ̀yọ́ tí mo wà nínú gbólóòrùn.
I ministered at a mountain at Oyo.
Ẹ̀yin tẹ́ wò Àwọn kan wò.
Some of us watched it.
Ó ní mo fi minister.
That's what I used to minister.
Mo sọ fún wọn, mo ní àkórí tẹ́mú ẹ̀yin gan mo tún mẹ́.
I told them, "You don't know the meaning of the topic you have picked."
Bàbá yẹn padà pè mí, bàbá yẹn ní.
The man called me back.
Ẹ jọ àbẹ̀wò ẹ̀ kan sí.
"Please, can you come one more time?"
Irọ́.
I said, "No, I'm not coming."
Mi wá o. The Lord
Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
is my shepherd. What are the roles of shepherd?
Kí ni Kí ni ìṣe olùṣọ́ àgùntàn?
Ojú mi.
Look at me.
Mo sọ.
I said it.
Ó jẹ́ kí bí mo ṣe ń rí yín ló jẹ́ mọ̀ pé ọ̀pọ̀ yín ẹ̀ lólùṣọ́ àgùntàn.
The way I see you makes me know that a lot of you don't have shepherds.
Ọ̀pọ̀ yín dẹ̀ ní.
And some of you have.
Tí àgùntàn bá ti gbọ́ ohùn sí olùṣọ́ àgùntàn.
If the sheep does not listen to the shepherd,
Number one,
àkọ́kọ́,
ebi yóò pa á.
They will be hungry.
Number two, ọ̀tá yóò mú.
Secondly, The enemy will attack you.
Number three, yóò kú kónkú.
The third one, You cook, you die the death of somebody else.
Number four. Number four, oòrùn yóò pa nígbà ọ̀sán.
The fourth one, The sun will beat you in the afternoon And the moon at night.
Òṣùpá nígbà òru. Number five, ìyà yóò jẹ.
The fifth one, You will suffer.
Number six,
The sixth one,
yóò sọnù.
You will be lost.
Number seven, tó burú jù,
Ẹlẹ́ẹ̀keje, which is the most difficult.
Yóò di ìjẹ.
You you be a prey For your enemies.
Yóò di ìjẹ fún àwọn ọ̀tá ẹ̀. Máa pe àdúrà méjì sí mẹ́ta, má dẹ̀ máa lọ.
I'll call two or three prayer points, then we'll go.
Kásítọ́rí àwọn tó wá mi bọ̀ láti ilé òkèèrè.
Because people are coming to see me from abroad.
Wọ́n ti dé sí Murtala Airport ní ìdájí.
Majority are at the Murtala Mohammed Airport.
Mo lọ láti lọ gbàlejò wọn.
I have to go see my visitors.
Mo ń retí wọn náà.
I'm expecting you too.
Mo fẹ́ gbàlejò tiẹ̀ náà.
I want to take you as a visitor too.
Ẹ wá bá mi jẹun.
Come and eat with me.
Nígbà kan, èmi àti àwọn mi là ń dá oúnjẹ jẹ.
Sometimes, Myself and my wife were the only one eating
Torí oúnjẹ wa gan ò ṣe fi lọ yàn.
Because our food cannot be given, shared with anybody.
But now,
Ṣùgbọ́n nísìnyí, You come, come and eat with us.
ẹ wá bá wa. Mo lọ lé ọmọ mi kan lánàá, ó dín ah, ẹ bá rí nítorí dín àgbò fún mi.
I went to a child yesterday. She fried cow.
Bàtà sọ̀kalẹ̀ lórí òkè, mo ní, "Dáre, máa gbé lọ room mi lókè."
I said, "Daddy, take it to my room upstairs."
Títí ní, "Daddy, kò dáa o, àjọ yabẹ yẹn ni o."
"Daddy,
Mo ní kò sí tí ẹ mẹ́.
your own is not in there."
Èmi náà sọ pé mo.
They gave it to me.
Wàá ní ọmọ rere.
Amen. Amen. Amen.
The Lord is my shepherd.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
Therefore, I shall not want.
Nítorí èyí, èmi kì yóò ṣaláìní.
Ọlọ́run ò lè jẹ́ olùṣọ́ àgùntàn ẹ̀
God cannot be your shepherd
kó tún máa jẹ gbèsè.
and you'll be in debt.
Wojú mi dà.
Look at me.
The role of a shepherd.
Iṣẹ́ olùṣọ́ àgùntàn.
Number one, yóò pèsè fún àgùntàn ẹ̀.
Àkọ́kọ́, will provide for your sheep.
Tó bá rí ibi tí wọ́n ti yàwòrán olùṣọ́ àgùntàn.
If you see the place that they drew a shepherd,
Where's logo? Where's CAC logo? This one fold, one shepherd. You see the sheep and the rod and the staff.
the sheep And the shepherd.
Á gbé àgùntàn lọ, á mú ọ̀pá lọ.
He will carry a sheep hold.
And David pé ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n tù mí nínú.
And David said, "Your sheep."
Ibi ni wọ́n láwà.
This is where the problem lies.
Iṣẹ́ olùṣọ́ àgùntàn.
The work of a shepherd
Amójútó àgùntàn ẹ̀.
takes care of the sheep.
Àní nínú mójútó
And in taking care,
ní ìpèsè wà.
that's where provision is.
Ẹ wo ẹ̀kọ́ tí mo kọ́
See what I learned for a very long time.
ní ìgbà púpọ̀. Olùṣọ́ àgùntàn yóò rìn lọ síwájú.
The shepherd will walk to the front and see where the sheep are going.
Yóò lọ wo bí táwọn àgùntàn rẹ̀ ń bọ̀. Á wá padà sẹ́yìn wọn.
He will now come back to them.
Wọ́n á máa lọ wájú ẹ̀.
They will be going before him because they saw where his footpath was.
Torí wọ́n ti rí ojú ẹsẹ̀ ibi tó rìn. Irú àgùntàn yẹn ò lè sọnù.
Such a sheep cannot lost because the shepherd
Torí olùṣọ́ ẹ̀ ó ń fọ̀nà hàn.
has showed the way.
Olùṣọ́ àgùntàn wọ́n jẹ́ afọ̀nà hàn ni.
The shepherd is the one that show way.
Wọ́n afinimọ̀nà.
They are the one that show you the way.
The pathfinder.
The pathfinders.
Wọ́n jẹ́ afinimọ̀nà.
They are the pathfinders.
Wọ́n dẹ̀ jẹ́ adarí.
And they are the one, the leader, The leaders.
They were leader. Wọ́n mọ ọ̀nà.
They know the way and they will show you the way.
Wọ́n á fọ̀nà hàn. Wọ́n á rìn ní ọ̀nà náà.
The way they walk on the way for the sheep to walk.
Fún àgùntàn láti rìn. The Lord is my shepherd.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
Kí ló dé tó fi máa struggle ara ẹ̀ mọ́ lọ́nà?
Then why are you struggling with God?
Ẹni tó mọ ọ̀nà náà.
The one that knows the way.
Dáfídì ní èèyàn kan lélẹ̀.
Bible says this is not man.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
He is the Lord is my shepherd.
Nítorí náà, mi ní ìdí alájẹsẹ́kù.
Because of this, I don't need anybody.
Mi ní ìdí alájẹsẹ́kù.
I don't need NAPO.
Cooperative.
I don't need cooperatives.
Cooperative society kò lè mú ìṣòro ẹ kúrò, wọ́n á fi kún ogun ẹ.
The cooperative society will not take away your problem. They will add to it for you.
Nà bí olùṣọ́ àgùntàn
As a shepherd
tó bá wà níwájú ẹ.
that is in front of you, àkọ́kọ́, you cannot be hungry.
Number one, ebi ò lè pa ẹ́. Dáfídì mọ̀.
David knew because I have a shepherd, it is forbidden.
Torí mo ní olùṣọ́ àgùntàn. Èèwọ̀. Mi ò lè ṣaláìní.
I would not lack.
I shall not want.
I shall not want.
Olùṣọ́ àgùntàn.
The shepherd, the Lord is the shepherd.
Olúwa ni olùṣọ́ àgùntàn. Mi ò lè jẹ gbèsè.
I cannot be in debt. I cannot be a debtor.
Torí gbogbo ohun tí mo nílò ní olùṣọ́ àgùntàn yóò fún mi.
Because all I need that the shepherd will give me.
Iṣẹ́ olùṣọ́ àgùntàn.
The work of the shepherd, he will look for food for his sheep.
Á wá oúnjẹ fún àgùntàn yẹn. Á dáàbò bo àgùntàn yẹn.
He will protect his sheep.
Á darí àgùntàn yẹn.
He will direct his sheep and be a pathfinder for the sheep.
Á fọ̀nà hàn àgùntàn yẹn. In the cave in the Bethlehem.
Nínú ihò nílùú Bethlehem.
Ihò. Nílùú Bethlehem. I was there recently.
Mo ṣe kúrò dé láti ibẹ̀ ni.
Mo wá ń sọ fún ọ wà mẹ́.
I was telling them
Ó rí pé àpáta yẹn curve by.
the mountain was curved.
Ìgbà àwọn rò pé inú àpáta yẹn ni àwọn olùṣọ́ àgùntàn yẹn ń gbé.
They thought the shepherd lives in the cave.
Mo ní no.
I said no.
Inú àgùntàn yẹn, inú àpáta yẹn ní wọ́n kó gbogbo àwọn àgùntàn sí.
In that hole, that's where the sheep were.
Àwọn olùṣọ́ àgùntàn àwọn jókòó níta.
The shepherd, they were outside.
Wọ́n da iná.
They put the fire.
Àwọn yáná. Àgùntàn ń sùn nulẹ̀.
The sheep were sleeping.
Àwọn ò sùn níta.
They were not sleeping outside because of the wolves and the lions.
Torí ìkookò àti kìnìún. And the First Samuel chapter 17.
First Samuel 17.
First Samuel chapter 17. Give me from 34. Give me from 34. Were you there?
First Samuel 17.
Yes, ma.
Nígbà tí ìránṣẹ́ rẹ̀ ṣọ́ àgùntàn bàbá rẹ̀, kìnìún kan sì wá
Ó máa dá fún ẹ. Olóhùn iyọ̀.
àti àmọ̀tẹ́kùn kan.
Dákẹ́ olóhùn iyọ̀.
And David said unto Saul,
Ibi tó gun ẹ kù sí Columbus ẹ̀.
Guys,
Torí ọ̀rọ̀ ẹ ń fín mú olóhùn iyọ̀.
because
So gbọ́. Ibi tọ́rọ̀ mi kù sí tún bẹ̀ ṣe é fún mi. Tún bẹ̀ ṣe é fún mi. Tún bẹ̀ ṣe é fún mi. Ibi tọ́rọ̀ mi kù sí. Olóhùn iyọ̀, mo ń gbọ́ ẹ.
Àti àmọ̀tẹ́kùn kan.
Àti àmọ̀tẹ́kùn kan.
Ó sì gbé ọ̀dọ́ àgùntàn kan láti inú agbo. Mo sì jáde tọ̀ ọ́. Mo sì lù ú. Mo sì gbà á kúrò ní ẹnu rẹ̀.
And David said unto Paul, "Thy servant kept his father's sheep, and there came a lion and a bear, and took a lamb out of the rock. And I went out after him and smote him, and delivered it out of his mouth. And when he arose against me, I caught him by his beard and smote him and slay him."
Iṣẹ́ olùṣọ́ àgùntàn.
That is the work of the shepherd.
Ó gbọ́dọ̀ lè gba àgùntàn ẹ̀ lẹ́nu.
He must be able to take the sheep from the lion's mouth.
As young
Bó ṣe kéré, bí David ṣe wà, David bó ṣe kéré sí.
as David is, David was. He moved toward, he ran toward the left.
Ó sáré tọ kìnìún yẹn.
Hold his mouth.
Ó fa ẹnu ẹ̀.
My question is this.
Ìbéèrè mi rèé o.
Ibo ni David ti rí agbára?
Where did David get that power?
Ọmọ ọdún 10.
A 10-year-old.
Báwo ló ṣe ní agbára tó fi fa kìnìún lẹ́nu?
How did he have the power to tear the mouth of the lion?
Ó make sure pé kìnìún yẹn ò gbé eyín lé egungun àgùntàn yẹn.
He made sure the lion did not put his teeth on the sheep.
Ó ní mo fà á.
He said he pulled it, he slayed it, took the sheep from the mouth.
Mo gba àgùntàn lẹ́nu ẹ̀. Nígbà tó wá rí pé mo gba àgùntàn lẹ́nu òun, ó wá nà dúró tì mí.
As soon as he saw that, he now stood to fight me.
Àwọn ogun kan wà tó máa ń dojúkọ àwọn olùṣọ́ àgùntàn.
There's some
Nítorí àwọn àgùntàn.
There's some battles that rose that rose against because of people under them.
Àwọn ogun kan wà tó máa ń dojúkọ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Nítorí àwọn tó wà lábẹ́ wọn. Because you deliver her, him or her.
Torí pé o gba ẹni yẹn.
Àwọn tó di àwọn ẹ̀ abẹ wọ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Say you will fight with you.
Ẹ ọ ọgbà lọ́wọ́ wa.
You took it from Yes.
Ogun rẹ̀ yọ àdé ogun ẹ̀. Now ẹ̀yin ẹ̀ tó ẹ̀ dẹ̀ tó lọ́ máa lù wọ́n mọ́ ìkòkò lẹ́nu.
Now you still be beating them even in the mouth.
Ìkòkò gbé wọn hánú nítorí tiẹ̀.
The lions put them in the mouth because of you.
Ogun lé bàbá ẹ tó lé ẹ déwájú wọn tí wọ́n lé padà, ó dìde sí ọmọ wọn, ó dẹ̀ lọ fi ọmọ wọn ṣe yẹ̀yẹ́ pé ẹ rí ẹ ọmọ wọn ọmọ ní láyé.
The battle that you were delivered rose up against because of you.
Torí tiẹ̀ dẹ̀ ni. The Lord is my shepherd.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
Olùṣọ́ àgùntàn gbọ́dọ̀ lè gba àgùntàn lẹ́ni kìnìún.
The shepherd should be able to help the sheep from the mouth of the lion.
Ó ní gbọ́ Olúwa mi ọba.
Say, "Hear my Lord the king."
Ìyẹn nìkan kọ́.
Not that alone.
Àmọ̀tẹ́kùn kan náà tún wà.
Even the bear came
Ó tún wá gbé ọ̀kan nínú àgùntàn bàbá.
and took the sheep of my father.
Mo tún gbà mú.
I took it.
Mo gbà lẹ́nu ẹ̀.
I removed it from the mouth.
And Psalm 34 verse 19 wípé
Psalm 34:19.
pípọ̀ ní ìpọ́njú olódodo.
Much.
Ó ń gbà wọ́n nínú gbogbo ẹ̀. Yes ma.
Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo.
Yes ma.
Ṣùgbọ́n Olúwa gbà á nínú wọn gbogbo.
Ó gbà wọ́n nínú wọn gbogbo. Yes.
Ó pa gbogbo egungun rẹ̀ mọ́.
Kò jẹ́ kí ọ̀kankan sẹ́nu.
Kò sí ọ̀kan tí ó sẹ́ nínú wọn.
Ó tó. Dáfídì gba àgùntàn
David removed the sheep in the mouth of the lion and made sure the bone did not break.
lẹ́nu kìnìún. Ó make sure pé egungun rẹ̀ ò ṣẹ́. The Lord is my shepherd.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
Ìgbà tó lọ́ọ́ jẹ́ olùṣọ́ àgùntàn yẹn
If God is your shepherd and you are coming here to pray,
tó dẹ̀ wọ́n á gbàdúrà báyìí. Kí ló dé tábúrò rẹ tí ò ń lọ tí ò mọ Ọlọ́run, kí ló dé tó ju ẹ lọ?
How is it possible that your younger one that does not even know God is mightier than you?
Ó kárí jàre. Mo láìkè òyìnbó yẹn.
Thank you, sir.
Àpẹẹrẹ pé olùṣọ́ àgùntàn mi.
It's a sign that you don't have a shepherd.
O ò lè ní olùṣọ́ àgùntàn.
You cannot have a shepherd.
Kí kèfèrí máa béèrè pé Ọlọ́run ẹ̀dá.
And the Gentiles will be asking you, "Where is your God?"
Ọ̀pọ̀ yín ní ìrònú àti lọ lé ń bà yín lẹ́rù.
Some of you are afraid even to go home
Torí ẹ jàlájà lówó lé.
because you are owing Alaja house rent.
O ti dá parí oṣù, dá parí oṣù.
You have promised end of the month, and the month has ended now.
Oṣù wa parí báyìí. Olúwa ní olùṣọ́ àgùntàn.
The Lord is my shepherd.
Ó lè ní olùṣọ́ àgùntàn kó yàgàn.
You can't have a shepherd and be barren.
Olówó àní kí ẹ.
He is the one in care of.
Ó gbọ́dọ̀ lè fún ẹ.
He should be able to give you.
Iṣẹ́ olùṣọ́ àgùntàn ní kó rí pé òòrùn ò pa wọ́n lọ́sàn-án, òjò ò pa wọ́n ní òjò ò pa wọ́n lóru.
The work of the shepherd is that they are not beaten by the sun in the afternoon or the rain by night.
Torí ẹ̀, wọ́n kó wọn sínú ihò.
So they were hidden in the hole.
Nínú ọyẹ́ àwọn jókòó ń ta.
In the harmattan, they sat outside.
Ibẹ̀ ni wọ́n ti rí ìràwọ̀ Jésù.
That's where they saw the sign of Jesus.
Olùṣọ́ àgùntàn kì í sùn
The shepherd does not sleep in the afternoon nor in the night because of the sheep.
lọ́sàn-án tàbí lóru torí àgùntàn. O ò lè ní Ọlọ́run ló ní olùṣọ́ àgùntàn
You can't have God as your shepherd.
kí ìjàmbá òru ka ọmọ orí bẹ́ẹ̀ kò dẹ̀ mọ́ ẹ.
And the problem on the night meets you on your bed.
Kí ni iṣẹ́ Ọlọ́run?
What is the work of God?
Kí ni sẹ́?
What is the work of God?
Dáfídì di pé ó ní mo mọ̀ ọ́n.
Say, I know him.
Kì í ṣe pé ó jẹ́ olùṣọ́ àgùntàn mi nìkan.
It's not that he's my shepherd alone.
Ẹni tó ń pa Ísírẹ́lì mọ́ kì í sùn bẹ́ẹ̀ ni kì í tòògbé.
The one that saves Israel does not sleep nor slumber.
Torí ó mọ̀ pé olùṣọ́ àgùntàn kì í sùn.
Because I know the shepherd does not sleep in the afternoon and in the night.
Ọ̀sán àtòru ó la ojú ẹ̀ lẹ̀.
He opened his eye.
O lè ní Ọlọ́run ní olùṣọ́ àgùntàn kógun mọ̀lẹ́bí borí.
You can't have God as your shepherd. And the problem of your family overcomes you.
Kí ni ká yà mí lẹ́nu lánàá?
Something happened yesterday.
Àwọn ẹ̀gbọ́n mi tí wọ́n ní Olúwa ò pè mí
My senior ones that said God did not call me because of the battle of a polygamous home.
torí ogun lé olórogún. Ó yà mí lẹ́nu pé wọ́n fi strange number pè mí, mo kàn gbé ní.
They called me with a strange number. I just picked it up.
Wọ́n ní wòlíì.
I said, Prophet,
A ní a kí ọ pé o kú iṣẹ́ Olúwa o.
I said, we should greet you. Well done in the works of God.
Bọ̀ níjọ́ ní Olúwa ò pè mí.
But you said those days God did not call me.
Now mo tún wá kú iṣẹ́ Olúwa báyìí.
Now you are telling me well done in the work of God.
Wọ́n ní máa sinmi díẹ̀díẹ̀.
Say, please rest a little.
Gbogbo bó ṣe ń káàkiri là ń rí.
It's the way you move around is what we see.
Wòlíì, kí ló bá ní mú ti Israel bọ̀?
Prophet, what did you bring from Israel?
Mo ní ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
I said, please, who is talking?
Ah, ò mọ̀ yìí.
Say, you don't know this voice.
Bọ̀dà lágbájá.
It's this brother.
Wọ́n lèmi náà ni.
I said, yes, I'm the one.
Mo ní Sólúwa ti pè mí ní sà?
I said, ah, do you think God has called me, sir?
Wọ́n ní wèrè ló máa sọ pé Olúwa ò pè ọ́ báyìí.
I said, it's only a madman that will say God has not called you.
A mọ̀ pé lóòótọ́ ni.
And we never knew it's the truth.
Àti wàá rí pé lóòótọ́ ni.
Now we see it's the truth.
Pariwo pé olùṣọ́ àgùntàn.
I say, the shepherd,
Dìde sí ìjáde àti ìwọlé mi.
Stand up to my going in and my coming out.
Ọ̀yọ̀yọ̀.
Ní orúkọ Jésù. Olùṣọ́ àgùntàn dìde sí ìjáde àti ìwọlé mi.
Jésù Olúwa.
Àmín fire.
Tí Olúwa bá jẹ́ olùṣọ́ àgùntàn ẹni tòótọ́.
If God is really your shepherd,
Listen. Ẹ̀kọ́ yìí ni màá gbé wọ ọdún tuntun.
This is what I'm going to take this lesson to the new year.
Mo mi.
Look at me.
Gbogbo àwọn ọmọ ready made yẹn.
All those selling ready-made, I've put them all in trouble.
Mo ti kàn sí wàhálà. Lẹ́yìn ọdún.
After the year,
A ṣ'account.
We'll do account.
Èló ni owó mi
How much is my money?
kí n tó bẹ̀rẹ̀ ọjà ọdún?
Before I start the new year.
Ọba àyà kò kàn mí.
If you borrow it, I don't know.
Àǹtí, èló ló yá owó mọ́? Èló ló yá?
How much did you borrow?
Èló ló fi bẹ̀rẹ̀?
How much did you start with?
Èló á dà báyìí?
How much is it now?
Iye tó dà rèé.
This is the amount.
Ó yá, yọ mílíọ̀nù báyìí.
Oh yeah, give me this million.
Kì í ṣe pé yóò fún mi.
I didn't say give me.
Yọ ni.
Take it.
Wá account kan tó ní dé.
Just look for an account.
Tó o bá Tó o bá ní account tó o lè dé, èmi ní account tó o lè dé, tẹ́mi gan yìí débẹ̀.
I have an account I don't touch.
Jù bẹ́ẹ̀.
Put it there.
A wá ra ilẹ̀.
We'll now look for land and we'll build homes.
A dẹ̀ kọ́lé. Olórí burúkú kì í bẹ́ mi rìn.
I don't work with ill faith people so that they won't say it's when we got there they didn't do anything.
Káwọn máa wọ̀ pé ń gbọ́ ọ̀dọ́dọ̀ rẹ̀ náà ṣe nǹkan kan. Ẹ gbọ́ àǹtí. Torí tẹ́ ẹ dákẹ́ bí omi pé ẹ ibo ni bọ̀dá ẹ fẹ́ gbà mú wa báyìí?
How is this man going to catch us now?
Ọ̀nà tó ga ni mo fẹ́ gbà mú yín.
I'm going through a very tough way.
Mo ti ṣe meeting pẹ̀lú àwọn yòókù.
I've made meetings with others.
Iṣẹ́ ò lè wọnú ìpè mi
Your work cannot get to my calling and dry up.
kó dẹ̀ gbẹ. Ayé tèmi gan gbẹ.
My life is not dry.
Even tó bá yáwó dọ́dọ̀ mi,
Even if you borrow money when you get to me, you will be a lender.
o gbọ́dọ̀ mọ padà yáyàn lówó.
Amen.
Ṣé àwọn ìṣòro àwọn ọlọ́jà?
The problem of those in the market.
Tóyìn rè Tóyìn wà bọ̀.
My sister, come.
Ṣìnà.
One more.
Ṣọ́ọ̀bù là ń lé.
We are running after shops.
Ṣọ́ọ̀bù one, ṣọ́ọ̀bù two, ṣọ́ọ̀bù three, ṣọ́ọ̀bù one, ṣọ́ọ̀bù two, ṣọ́ọ̀bù three. Ṣe ọmọgbà yẹn náà òkèrè òkèrè tó bá yẹn náà. So ṣọ́ọ̀bù one, ṣọ́ọ̀bù two, ṣọ́ọ̀bù three.
The three shops.
Nígbà tí ìjì kọlù wá,
When the storm came,
ṣọ́ọ̀bù kankan ò dúró.
None waited.
Mo á máa ń sọ fún
And I used to tell her, Do you remember?
ìṣòro rántí. Ìjà tẹ́mi àti ẹ̀ máa ń jà bó sọ yẹn. A máa ń jà gan.
We fight. We fight a lot.
Bó ṣe jọmọ mi tó.
As she is my child.
Dáàsì rè. Ah, daddy mi kò sáyé.
This is
Ó tó bẹ́ẹ̀. Wọ́ tẹ́. Máa lọ.
Go.
Ó dẹ̀ hàn.
And it's showing.
Ṣọ́ọ̀bù tó ń lé tó sì pé tí ìjì bá dé,
The shop you're running after when the storm comes, is the storm it will take away.
ṣọ́ọ̀bù ní ọkọ̀ gbádànù. Bọ́n tó bá ti so mọ́lẹ̀
But whatever you have planted will grow.
ló máa wò. Ta ni nínú yín?
Who amongst you?
Ok, irú pásítọ̀ mi, wọ́n gbé mọ́tò tuntun wá lé ní wọ́n ní.
Our pastor brought a new car.
Mo Àjọ̀dúró ni mo ní ṣe ń tọ́lọ́run ṣe ni ẹ̀.
Say, is that what God did?
Wọ́n ní bẹ́ẹ̀ ni.
He said, yes.
Wọ́n náà ní kí n pé kí n bá wọn yà sí mọ́. Ok, no problem.
So I should bless it.
Now láti ìgbà tẹ́ ti gẹ̀ẹ́tì ẹ̀ sà.
Since you got it, haven't you bought fuel?
Ẹ tí ì repo. Ẹ ti repo.
Yes.
Ẹ ṣe sọ pé epo tẹ́ fi rà yẹn lẹ́ẹ̀mọ́ lò lẹ́ẹ̀fì máa lò títí ayé.
Why don't say the fuel you used?
Eh? Ǹjẹ́ lọ́mọ pé iṣẹ́ nílò nìyẹn.
That's what your work needs.
Iṣẹ́ nílò kẹ́ máa fún ẹ̀ lẹ̀.
The work needs you fueling it.
You have to rekindle it.
You rekindle your job.
Now, ẹni tí kò rí epo ń reserve.
If somebody don't have fuel in their reserve,
Tí epo bá tọ́nu mọ́tò ẹ̀, kí ni ó padà lò?
When the fuel finishes, what will he use?
Mo sọ fún ọmọ mi kan, ọ̀nà ń gbọ́
I told one of my child, and the child is hearing me.
Mo ní sọ́ọ́rí gbogbo rentage yìí.
All this rentage,
Account kan ní ó wà, kò sínú account business.
it be in an account and not your business account.
Tá a bá fẹ́ yáwó mbẹ́, ọ́ àgbà permission lọ́wọ́ mi pé, ah, mo fẹ́ yáwó ní account o, mo fẹ́ lò. So máa jọ ẹ̀ dáadáa.
I want to borrow money.
Kí ló fi ṣe?
I will do that. What do you want to use the money for?
So a lọ yá mẹ́rin ni bí ẹni bá yá lóhùn.
We go and borrow them. Let me borrow loan for you.
Èmi ni màá sìn lọ sọ ọ̀sẹ̀ pé owó tó lọ fẹ́ máa dá padà.
I will be asking you every week the money you are to return.
I must be able to made you as a shepherd.
Mo láti mọ ọ́ bí olùṣọ́ àgùntàn.
N ló ń jẹ́ kí iṣẹ́ yín tán.
That's where your work finishes.
Àwọn wòlíì lẹ́ ń lọ́dọ̀ wọn.
You go to prophets.
Ẹ lọ́dọ̀ bàbá yín.
You are not going to your father.
The situation when prophet become your father.
Ibi tí olùṣọ́ ẹ̀ wòlíì di bàbá rẹ̀.
O gbọ́dọ̀, number one, o gbọ́dọ̀ tán.
You must not finish.
Yóò máa wò pé ayé ò gbọ́dọ̀ bá ń gbọ́.
Is will be thinking and seeing that the world must not hear this.
Ẹ wòlíì ló wà lọ.
You went to see a prophet.
Wọ́n yà jòrán ńlá kan lọ ẹ.
They show you a big vision.
Pastor Gabriel ní àwọn report woman kan fún mi.
Pastor Gabriel report a woman.
ẹsẹ̀ nù So pastor ọlọmọ ń pray fún, ọlọmọ ń pray fún.
They go to pray for her.
Màmá wọn ní pastor yín jẹ́ ọmọ ìjọ kọ́ máa pray kọ́ máa ká lọ́dọ̀ wòlíì kan náà bá mo lọ́dọ̀ wòlíì kan.
Took him to a prophet.
Mi ì máa ní yẹn gan.
I don't know the person.
But member àwọn lẹ́lẹ́nu ṣoṣo ni.
He's a member at Elenu Shonsho.
Wọn lọ́ba mo dọ́dọ̀ wòlíì yẹn.
Took him to the prophet.
Wọ́n ní ẹ san 20,000 kẹ́ tó rí daddy.
So you pay 20,000 before you see daddy.
Ọ̀rọ̀ jẹ́ta tí wọ́n fún mi report ni.
2 days ago, they gave me the Took 20,000 from them.
Wọ́n gba twenty thousand lọ́wọ́ wọn. Wọ́n gba 20,000 tán.
After 20,000.
Dákú kàlí kàbá.
And the man was shaking like a leaf.
Ayé ló wà nù ẹsẹ̀ yìí.
You have life. You have problem.
So a fẹ́ mú ọwọ́ ayé kúrò, ọ̀fà ni.
If you want to remove the hands, if you want this hand, leg to heal, you pay 300,000.
Ẹ bá fẹ́ kẹsẹ̀ ìsan, three hundred thousand lẹ́sàn. Wọ́n ní màmá ní ah màá jíṣẹ́ fáwọn ọmọ mi tán bá dé.
And the mama said, I'll tell my children when they come.
Ó ní màmá ní ló ń fi kúrò mẹ́.
So that's how the mama left.
Ọmọ mi kan wọn wà lé ní mi. Wọ́n gbé ọkọ wọn wá, ó dùn mí pásítọ̀ Adémi wá.
Somebody brought her husband.
Nǹkan sọ ẹsẹ̀ wọn, nǹkan sọ ọkọ wọn lẹ́sẹ̀ káàkiri káàkiri. Ó lé gbàǹkù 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 ń sùn mi.
Something happened on the husband's leg.
Wọ́n á pè mí, wọ́n ní wọ́n lè fi rìn dáadáa.
He said he couldn't walk well.
Mo ní kàn gbé wọn wá.
I said, bring him.
Pé mo ti rí.
I've seen it.
Mo wojú díẹ̀ mi.
I looked at Pastor Adeyemi.
Mo ní mò ń bọ̀.
I said, I'm coming.
Mo ní nǹkan àgbà.
I have something of the elders.
Mo á wọlé.
I entered.
Táíwò, mo á lọ gbé omi Dead Sea.
I took the water of the Dead Sea And the mud.
àti ẹrọ̀fọ̀ ẹ̀. Mo bu kékeré mẹ́.
I took a little.
Ẹ gbà.
Say, take.
Ẹ fi fọ̀.
Use it to wash it.
Ẹ fi ra.
Use it to rub it.
After one hour,
After an hour,
ẹ fomi yẹn fọ̀.
Use the water to wash it and leave it there.
Ẹ fi lẹ̀ bẹ́ẹ̀. After one hour, ẹ fomi mi fọ̀.
After one hour, use another water to wash it.
Wọ́n tó dijọ́ kẹta, ìyàwó lọ́kọ́ pè mí.
Third day, the wife called me.
Ẹ jọ, kí lẹ fi sínú omi yẹn?
What did you put in that water?
Ó ní ẹ̀ẹ́dẹ̀rẹ̀ kò mí lásán ni.
And do you think it's just water?
It's miracle water.
Omi ìyanu ni.
Mo gbé wá láti Israel.
I brought it from Israel.
Mo ní yóò sàn.
I said it will work.
Ó ní yóò sàn kọ́ lélẹ́yìí.
He said it's not that it will work.
Ó ló ti pa kporo. Ó ló ti pa èpo round.
He said it's healed.
Ẹsẹ̀ tó wú.
That swollen leg.
Ó ló sun gbẹgẹdẹ omi jáde. Ó lómi yẹn wá ń green.
And they brought out greenish water after that water.
Lẹ́yìn omi yẹn, ó gbé ojú ẹsẹ̀ yẹn wá gbẹ.
And the thing dried up.
Ẹsẹ̀ yẹn wá normal.
And the leg is normal.
Láìsàn 300,000, láìsàn ₦1.
Without paying ₦1.
Ẹ wá gbẹ́sẹ̀ lọ́bì kan lónìí.
Now took leg.
Ẹ wọ́n ní sọ fún, wọ́n ní Pastor Gabriel sọ fún wọn pé kán san, kán lọ sanwó.
Go and pay the money.
Olùṣọ́ àgùntàn ò ní ṣe bẹ́ẹ̀.
Your shepherd will not do that.
Torí àgùntàn ò gbọ́dọ̀ kú mọ́ lọ́wọ́.
Because the sheep must not die in his hands.
Ibi tí mo ti fẹ́ dúró It's a continuous state message.
Where I'm going to stand. How much to source?
Ibi tí mo ti fẹ́ dúró ní eléyìí.
Where I'm stopping today.
Ìkan nínú àgùntàn tá bá jẹ́ 1,000, tí ìkan bá ṣèṣì kó kòtò, yóò dá nine hundred and ninety nine dúró.
One of the sheep, even if it's one thousand, if one falls in the pit, he will wait nine, he will leave the one 999 to enter the hole to take the one.
Á wọnú kòtò. Á lọ gbé. The role of shepherd.
Iṣẹ́ olùṣọ́ àgùntàn.
Mo ti wá mọ̀ pé ó ní olùṣọ́ àgùntàn.
Now I have known you don't have a shepherd.
Ìdí nìyẹn.
That is why you fight your battle alone.
Ò ń dá jagun ẹni. Ò ń dá gbààwẹ̀ rẹ ni.
You fast alone.
Gbọ́ eléyìí bí kìlọ̀.
Hear this as a warning.
Gbogbo ogun kọ́ ni àdúrà rẹ ràn.
It's not every battle that your prayer can handle.
Fọlọ́n sọ́wọ́ mi.
Look at me.
Gbogbo ìṣòro kọ́ ni ìfèdèfọ̀ rẹ ràn.
It's not every problem that your speaking in tongues can conquer.
Ó nílò kí bàbá rẹ ní Olúwa sọ̀rọ̀.
It takes your father in the Lord to speak.
I am his father.
Mo ní bàbá.
Kí ló ń wá lẹ́yìn ẹ̀?
What are you looking at the back?
Padà. Padà.
Go back.
Á gbọ́ tiẹ̀.
He will hear you because he's your father.
Torí bàbá ẹ̀. Wọ́n kàn kú sí yàrá wẹ̀.
You just die in the room of fasting.
You have a limited strength.
Agbára rẹ ò pọ̀, kò tó nǹkan kan.
Kò tó nǹkan. You have a limited hours.
O ní agbára rẹ, ọkàn rẹ, àkókò rẹ kéré.
O ní àkókò tó kúrú. Ó dẹ̀ fi gbogbo àkókò ẹ̀gbá abájọ tó fi kẹ́ igun.
And you use all your time to fast.
Gbogbo egun àyà ló ti jáde.
All your bones.
Gbogbo tóbìnrin fi ń ṣẹwà ló ti pa mọ́ra ẹ̀ mọ́ lára.
Everything that makes you beautiful is gone.
O fẹ́ dáwọ̀ ẹgbà.
You want to fast alone.
Kò lè mọ́ rí bẹ́ẹ̀.
It will be like that.
Bóńdówó rẹ náà ni.
You are spending your money alone.
Ó dògùn ẹja ni.
You will fight your battle alone.
Mo ń pín rice lọ́jọ́ Sunday.
I was sharing rice on Sunday.
Àwọn kan mi rí wọn rí rárá.
Some we didn't, we have never seen them.
Àwọn discover pé ńgbà tá a ti bẹ̀rẹ̀ sí wọn rice.
But I said when we were sharing the rice, they were calling themselves.
Náà fi fóònù pera wọn. Mo la gbé lónìí o.
Say, ah, there's problem.
Láwọn èèyàn bá sọ àtẹ̀rẹ̀ àwọn gba èmi ò lè gbẹnu báyìí o.
I can't put.
Kí la ṣe, kí la ṣe, kí la ṣe?
What are we doing? What will we do?
Ẹ̀yin tẹ́ wọn rice, ẹ tètè mọ́ wọn.
Those of you mentioning rice, start, start, start.
Bẹ́ẹ̀ lèmi náà wà ń go round.
And I was going round.
Mo rí àwọn tí wọ́n wọlé ẹgbẹ́ lẹ́sà mo ní ẹ̀lẹ́.
I see that. I say, welcome, welcome.
Ẹlòmíì gan ò dá mi mọ̀.
Some does not even know me.
Ó sì fẹ́ àgbà rice.
And they came to take rice.
Mo ní no problem.
I said, no problem.
Ẹ̀yin ẹ sá mọ̀ ṣe tí.
You do your own.
Wọ́n á kọrin fún wọn.
And I sang a song.
Sóńbì ó ṣe sí ibi ó gbámàlàdé ni òjò dé. The role of a shepherd.
The Lord is my shepherd. Olúwa ni olùṣọ́ àgùntàn.
The role, the role, the role.
Iṣẹ́ olùṣọ́ àgùntàn.
Olùṣọ́ àgùntàn gbọ́dọ̀ rí síwájú ẹ̀, ó gbọ́dọ̀ mọ̀ jù ẹ lọ, ó gbọ́dọ̀ mi, ó gbọ́dọ̀ ní oore ọ̀fẹ́ tó ju tiẹ̀ lọ.
Your shepherd must have a grace that is more than you. He must see before you.
Mo Sọ fún ọmọ mi kan, mo ní mo fẹ́ fast báyìí báyìí báyìí.
I told my child I want to fast.
Ó ní bọ̀tẹ́ láàánú ló ń yanjú ẹ̀.
He said it's mercy that stops it.
Mo ní àánú káfí mi.
Say mercy works for me.
Ayé tiẹ̀ nílò àwẹ̀ kí n gbà àwẹ̀ fún
Your life needs me to fast for you.
Mi ì gbà àwẹ̀ nítorí tèmi.
I'm not fasting because of me.
Yàrá àánú ni wọ́n fi mí sí báyìí.
I am in the room of mercy now.
Bẹ́ẹ̀ rí mi fi yóò jìyà.
If you disrespect me, you suffer.
Bẹ́ẹ̀ yóò fún mi ní nǹkan owó rẹ̀ ò ní pé.
If you don't give me something, your money will not be correct.
Mo ti wà yàrá àánú.
I'm in the room of mercy.
Àbí òye torí ẹ̀ náà kan náà ṣe ń sẹ́ndì owó.
So some people are still sending.
Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa jẹ́nu owó ẹ, ọwọ́ rẹ̀ àkótí ẹ̀ padà ó ti jókòó sí mi lẹ́yìn ẹ̀ ó dúró tì mí ní báyìí.
The Lord is with me.
Ti dúró tì mí.
The Lord is with me.
No. But wọ́n á ná owó ẹ̀
Ṣùgbọ́n, how will I spend your money and be looking at you?
kí n sì máa wòran kájà ló dé.
And there's a problem.
So ayé ẹ̀ ló ní ìdáwẹ̀.
Your life needs me to fast.
Ó sì lè gbà á torí ogun ẹ̀ mọ̀ ẹ̀ máa wẹ̀.
And you can't fast it because your problem knows you and you're fasting.
Jẹ́ kí mi bẹ́ẹ̀ gbà kí n sọ̀rọ̀ kan sí.
Let me fast for you and speak a word.
The role
Iṣẹ́
of a shepherd.
olùṣọ́ àgùntàn.
Merry Christmas
Ẹ kú àjọ̀dún.
and New Year in advance.
Ẹ kú àjọ̀dún. Amen.
Náwó ẹ̀ síbi.
Raise your hands unto me. Stretch it.
Mo pa á ní àṣẹ
I command.
láti òní lọ. Ohun tó mú láti January tí ò dúró.
Whatever you have held in January that is not stopped.
Ní àárín ọjọ́ tó kù yìí.
For the rest of this day that remains,
Kí òòrùn yìí pajúdé.
before the sun closes.
Lójijì wọ́n fi lé ọ lọ́wọ́.
Amen. Amen. Amen.
Wo mo bá ìṣẹ̀dá rẹ̀ sọ̀rọ̀.
Look at it. I speak to your being.
Àmì àtakò tó lẹ̀ mọ́ débi.
That sign that is attached to you that antagonizes you.
Ẹni tó yàn mí bí olùṣọ́ àgùntàn lórí ẹ̀.
Yes, the one that has picked me as a shepherd upon you.
Ó fi májẹ̀mú mú kúrò.
Amen. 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 Fire.
Mo bá ìṣẹ̀dá ẹ̀ sọ̀rọ̀.
I speak to your life.
Àfàìlà ọjọ́ bàrónì àkàtúbí àkà. Mo bá ìṣẹ̀dá ẹ̀ wíjọ́.
I speak to your foundation.
Ohun tí wọ́n ń gbà lọ́wọ́ ẹ lóṣooṣù tó fi ń sunkún.
What you have been taking.
Wọ́n dá padà báyìí.
Amen. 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 Fire.
Ẹ̀yin tí ayé yín dúró lójijì.
You that your life stopped suddenly.
Ẹ̀yin tẹ́ ò mọ̀nà mọ́.
You that don't know the way anymore.
Ẹ̀yin tí ẹkún ti di ìṣe fún ní gbogbo àràárọ̀.
You that weeping is all you do every morning.
Ẹ̀yin tí ọwọ́ líle ti wọnú ìṣẹ̀dá àti àyànmọ́.
You that difficult hands have entered your life and your destiny.
Agbára tó lòun ó dọ̀nà ẹrú bó ṣe dọ̀nà yẹ ẹrú.
That power that wants to disrupt your way like they've done to your mother.
Májẹ̀mú kọlù bá.
Amen. Amen. Amen.
Ẹni tó so bàbá ẹ mọ́lẹ̀ tó lóun ó tó ìwọ náà mọ́lẹ̀.
That person that tied your father, I want to tie you too.
Ìbínú Olódùmarè kó parí ẹ̀.
Amen. Let the vengeance of God stop it. Amen. Amen.
Ọdún eléyà á dùn fún ẹ.
Amen.
2025.
Yes.
Ó ní bá wọn jìyà ìmọ̀dí.
Amen. Amen. No battle of destiny.
Wojú mi ní cross over night.
Look at me. At the crossover night, we're doing it here.
Ibi láti ṣe. Èmi gan máa wà mí live.
I'll be here live.
Tí n bá sọ orí ọ̀fẹ́ mi ní tó lọ gbàdúrà fún ẹlẹ́lẹ́nu ṣoṣo.
And I finish the grace here, I'll go and pray for them at the
Bọ́ á ti happy new àjọ happy new year ni.
But I'll shout Happy New Year here together.
Aago 1 sáago 1:30 la parí.
We'll finish.